Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Básìkò ikú bá fẹ́, kó sẹ́ni tó lè dá a dúró. Ní mo ṣe ní máa pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáàmì gbèsè ló jẹ́ ó ara mi. Ikú lópin ohun gbogbo láyé yìí. Bá pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sani gbèsè ló jẹ́ o. Ikú lópin ohun gbogbo láyé yìí. Ó dáná èèyàn yìí. Bá a bá pé 70 ká tó la láyé, oore ọ̀fẹ́ Ọlọ́run la jẹ. Àwọn tó kú ní 35, ní 40, wọn ò ṣẹ lọ́rùn. Àwọn tó kú lọ́mọ ọdún 8, ṣé wọ́n ṣẹ lọ́rùn ni? Ẹni Èdùmàrè bá fún lóore ọ̀fẹ́ láti dàgbà kó tó relé. Oore ọ̀fẹ́ lElédùmarè fún ni. Ọjọ́ ayọ̀ kan ń bọ̀. Tọ́gòkè lọ sọ́run. Tọ́dọ̀gbé fáyé ìwé ayé òkè kó ṣe. Ọ̀run dẹ̀dẹ̀ mọ́mọ́ kanjú máa ń gbogbo wa là ń bọ̀ o. Alùmùtù mọ́mọ́ kanjú máa ń gbogbo wa là ó relé. La ṣe ń pariwo pé ká fi ṣe eré sílẹ̀ ló dáa ká tó lọ láyé. Ó dáa ká wáyé re. Ká dẹ̀ tún láyé re. Ká tún wá kúkú re. Àwọn tó mọ Jésù kí wọ́n tó mọ kú. Àwọn ni mo kí kú oríire o. Torí wọn ò kú àkúrú bí iṣu. Àwọn tó mọ Jésù kí wọ́n tó mọ kú. Àwọn là ń báyan lọ́rùn lógo. Torí wọn ò wáyé asán. Béèyàn bá kú láì lólùgbàlà, ó ti kú àkúrú bí iṣu. Bíbélì mi fi yé mi. Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Èrà sẹ́ni tó lè dọ́dọ̀ Ọlọ́run láì ṣe nípasẹ̀ olùgbàlà Ọlọ́run wa ti jẹ́ èmi ni. Ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, lọ́run bàbá jẹ́ kí débẹ̀ o.
Ilé ilé ayọ̀, ilé ilé ayọ̀, ilé
Ilé ayọ̀ lọ́run.
Lọ́run bàbá jẹ́ kí débẹ̀ o.
Ṣó dáa ká ṣe wàhálà ńlé ayé ká tún ṣe wàhálà bá bá dọ́run? Ṣó dáa ká máa wépo kiri ńlé ayé ká tún máa wá pẹtiróòlù bá bá dọ́run? Ṣó dáa kó ooru máa mú ní ilé ayé ká tún máa mú ooru lọ́run? Èsì o. Àwọn tó kú nínú Ọlọ́run mi, wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run níbi ìgbàlà gbé wà. Àwọn tó kú nínú Jésù yìí o.
Wọ́n ń bẹ nínú ìfọkànbalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Níbi tí kò sẹ́kún mọ́. Níbi tí wọn kì í sọkún. Níbi tí wọn kì í mọ́ ooru. Níbi tára ti ń tù wọ́n pẹ̀sẹ̀ òye. Lọ́dọ̀ olùgbàlà lájúlé ọ̀run. Ilé ilé ayọ̀. Ilé ilé ayọ̀. Ilé ilé ayọ̀. Lọ́run bàbá jẹ́ kí n débẹ̀ o. Ilé ilé ayọ̀. Ilé ilé ayọ̀. Ilé ilé ayọ̀. Lọ́run bàbá jẹ́ kí n débẹ̀. Èrè kí ni bá nìyàn tó jẹrẹ mọ́mọ́ ayé yìí tó tán mi rànú rán ẹ̀. Ó mọ̀ rọrùn fúnra kún mi o láti wọ òun abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó ẹ̀ ní ibùgbé ọ̀run o. Àtìgbó àti àlejò ni mo jẹ́ láyé. Lọ́jọ́ kan ní bàbá mi lókè yóò ránṣẹ́ pè mí. Lọ́jọ́ kan ní bàbá mi lókè yóò ránṣẹ́ pè mí. Pé ọmọ darí wálé o. Mo wá jíyìn fún mi mo ti ṣe lò ayé rẹ̀. Ká má ṣe tàn yín jẹ o ara. Gbogbo wa la ó jìyìn ohun abẹ́lé ayé ṣe. Gbogbo wa la ó ròyìn gbogbo iṣẹ́ tá a ṣe láyé. Kò sẹ́ni tí ò ní wí.
Ọlọ́run, ìwọ ni ó ti ń ṣe ibùjókòó wa láti ìrandíran. Kí a tó bí àwọn òkè ńlá, àti kí ìwọ tó dá ilẹ̀ àti ayé, àní láti ayérayé, ìwọ ni Ọlọ́run. Ìwọ sọ ènìyàn di ìbàjẹ́, ìwọ sì wí pé, ẹ padà wá, ẹ̀yin ọmọ ènìyàn. Nítorí ní ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá lójú rẹ, bí àná ni ó rí, bí ìgbà ìṣọ̀kan lóòru, ìṣọ̀kan lóòru. Ìwọ kó wọn lọ bí ẹni pé ní sísàn omi. Wọ́n dàbí oòrùn ní kùtùkùtù, wọ́n dàbí koríko tí ó dàgbà sókè ní kùtùkùtù. Ó ní àwọ̀ lára, ó sì dàgbà sókè. Ní àṣálẹ́, a gé lulẹ̀, ó sì rọ. Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ, àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Nítorí àwa di ìwọ ti gbé ẹ̀ṣẹ̀ wa ka iwájú rẹ, ohun ìkọ̀kọ̀ wa ń bẹ nínú ìmọ́lẹ̀ níwájú rẹ. Nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ, àwa ń lo ọjọ́ wa bí àlá tí à ń rọ́. 70 ni ọdún ayé ọjọ́ ọdún wa, bó ṣe ti pé nípa agbára. Bí wọ́n bá tó 100 ọdún, agbára wọn làálàá pẹ̀lú ìbànújẹ́ ni, nítorí pé a kì yóò pẹ́ ké kúrò, yóò sì fò lọ. Ta ni ó mọ agbára ìbínú rẹ̀? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ bẹ́ẹ̀ ni ìbínú rẹ. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó wá máa ka iye ọjọ́ wa, kí àwa lè fi ọkàn wa sípò ọgbọ́n. Padà, Olúwa, yóò ti pẹ́ tó, yóò padà wá nítorí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Fi àánú rẹ wá wa tẹ́ wa lọ́rùn ní kùtùkùtù, kí àwa lè máa yọ̀ àti kí inú wa lè máa dùn ní ọjọ́ ayé wa gbogbo. Mú inú wa dùn bí iye ọjọ́ tí ìwọ pọ́n wa lójú àti iye ọdún tí àwa ń rí ìbínú rẹ. Jẹ́ kí iṣẹ́ rẹ hàn sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ àti ògo rẹ síwájú àwọn ọmọ rẹ. Jẹ́ kí ẹwà Olúwa wa wà lára wa, kí Sì fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ lára wa, bẹ́ẹ̀ ni tí ọwọ́ wa ní ni kí ìwọ ó fi ìdí rẹ múlẹ̀ sí láé àti láéláé. Àmín. Lórúkọ Jésù, a ó lọ sínú àdúrà ènìyàn mẹ́ta. Ẹnì kìíní tí í ṣe ọkùnrin yóò gbàdúrà fún èyí tí í ṣe ọpẹ́. Ẹnì kejì yóò gbàdúrà, tí í ṣe obìnrin yóò gbàdúrà ìṣẹ́gun lónírúurú ọ̀nà. Ní la máa fi sílẹ̀ sí. Ẹ má sáré o. Àwàjà, àwàjà nínú ayé. Àwàjà, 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 àwàjà. Jésù wípé èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Àwàjà, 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 àwàjà,
Àwàjà, àwàjà nínú ayé. Àwàjà, àwàjà, àwàjà nínú
Ẹ ṣe lọ síwájú pápá. Ẹ má ṣe jẹ́ ọkàn yín kó dàrú. Nítorí pé nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti wí fún yín ní. Nítorí náà, èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì pèsè àyè sílẹ̀ fún yín tán, èmi ó padà wá, ẹ̀yin ó sì máa gbé ní ọ̀dọ̀ mi. Àwájà, àwájà. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ náà ni, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ náà ni. Àwájà. Bí mo bá sì pèsè àyè sílẹ̀ fún yín tán, èmi ó sì máa bá yín gbé. Ẹ bí ó ṣe gbọ́ lọ nìyẹn, ẹ lọ gbé sórí ẹ̀. Àti èmi pẹ̀lú olùdáǹdè mi bẹ láàyè, àti pé ní ìkẹyìn èmi ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀, àti lẹ́yìn ìgbà tí a bá pa àwọ̀ ara mi run, nígbà náà láìsí ẹran ara mi, èmi yóò rí Ọlọ́run. Àwájà. Nítorí a kò mú ohun kan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kì yóò mú ohun kan lọ. Wípé ní ìhòhò ni mo ti inú ìyá mi wá, ní ìhòhò ni èmi ó sì padà, ní orúkọ Olúwa. Àwájà. Bẹ́ẹ̀ ni bó ṣe máa wà ní àwájà. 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 Àmín. Ẹ kàn sí ẹ̀sìn ẹlẹ́ ni àti ìṣe kankan, ẹ ṣáà ti sí ẹ̀sìn ẹlẹ́.
Básìkò ikú bá fẹ́, kó sẹ́ni tó lè dá a dúró. Ní mo ṣe ní máa pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Bá ó sì pẹ́ láyé, ikú lópin ohun gbogbo. Gbèsè sáni gbèsè ló jẹ́ ó ara mi. Ikú lópin ohun gbogbo láyé yìí. Bá pẹ́ láyé, ikú lópin ohun gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.